Koiki Media, bringing the world closer to your doorstep. Òní ní ọjọ́ Àlàmísì, ìlú Ìlérò náà ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́dọ̀ àwọn bàbá wa ọ̀kan gbòógì tí a mọ̀ sí Bàbá Balọ́dẹ ní ìlú Ìlérò. Koiki Media, bringing the world closer to your doorstep. Nítorí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kọjá láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, òun ló gbé wa wá sí ìlú Ìlérò ní àti àná tí a ti wà ní ibí. A dé ọ̀dọ̀ bàbá wa Kábíyèsí ọlọ́lá jùlọ tó jẹ́ bàbá fún gbogbo ìlú Ìlérò. Láti ibẹ̀ láti ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti dé ọ̀dọ̀ bàbá wa tí ẹ̀ ń wò ní ojú amóhùnmáwòrán yìí. Bàbá, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Bàbá mi, a fẹ́ kẹ́ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá nínú ilé.
Orúkọ mi ni Solomon Ògúnṣọlá, Olúọdẹ tìlú Ìlérò.
Bàbá, a rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ yín takuntakun nípa ìrìn àjò àwọn Fúlàní tó ṣẹlẹ̀ kọjá. Bàbá, ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ fún wa nípa ìrìn àjò yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn rumours lóríṣiríṣi náà là ń gbọ́. Àwa ní ká wá láti rí pé kẹ́ lè bá wa fìdí ẹ̀ múlẹ̀ fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire.
Lóòótọ́ olóòtú, bí nǹkan yìí ṣe ṣẹlẹ̀ tí a rí, ìfẹ̀hónúhàn wa pẹ̀lú àwọn ọmọdé mi ni pé látàrí kí wọ́n má rí àwọn ọmọ tí wọ́n gbé lọ yìí, kí wọ́n má rí wọn ṣe léṣe. Gbogbo ibi tó jẹ́ ojú ọ̀nà la dúró sí lọ láti lè block wọn, ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n ṣáà kó àwọn ọmọ yẹn lọ náà ni. Àmọ́ fún àǹfààní kí wọ́n má pa àwọn ọmọ yẹn, ká lè dóòlà ẹ̀mí àwọn ọmọ wọn, wọ́n lọ san owó. Ṣùgbọ́n inú ọmọdé, gbogbo ọmọdé, inú owó ò dùn sí láti jẹ́ pé kí wọ́n gbé owó yẹn lọ bẹ́ẹ̀. A fẹ́ kí wọ́n bá wa gba owó yẹn wá padà. Bí Haúsá ní ó gbà ni, Fílàní ní ó gbà ni, kí wọ́n bá wa gba owó yẹn padà lórí ohun tá a dúró náà ni.
Ẹ ṣeun bàbá. Owó tí wọ́n lọ san yìí, ṣé owó kí wọ́n má bàa pa àwọn ọmọ tí wọ́n
Wọ́n má bàa pa àwọn ọmọ tí wọ́n jí gbé yẹn ni.
Náà ni wọ́n gbà lọ́wọ́ Ìyẹn lẹ wá fẹ́ kí ìjọba kí wọ́n bá yín gbà padà.
Ni wọ́n gbà bẹ́ẹ̀. Wọ́n bá wa gbà padà o.
Bàbá, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà, àwọn ọmọ tí wọ́n gbé yìí, kí ni nǹkan tó fà á tó fi di pé wọ́n gbé àwọn ọmọ yìí?
Bóyá ọ̀gá wọn tí wọ́n ń bá ṣiṣẹ́ ni wọ́n fẹ́ jí gbé ni, wọ́n ń tajà ni. Ọmọ Ìgbò yẹn ni wọ́n wá wá. Bí aago 7 ni wọ́n tètè ń kíbò sí wa pé ká máa bọ̀ wá o, àwọn olè ti dé o, àwọn kidnapper wọ́n ti já àwọn yẹn gbé o. Pàápàá jùlọ lálẹ́ ẹjọ́ náà, gbogbo àwọn ọmọdé a sáré sínú igbó, ṣùgbọ́n fún àǹfààní kí wọ́n ṣáà máa lọ sí àwọn ọmọ yẹn la fi ní kí wọ́n rọra dúró ná, ká mọ ibi tí a wà wọ́n sí.
Ẹ ṣeun bàbá mi. Nǹkan tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín sà, a rí i lórí ẹ̀rọ ayélujára tí a rí tí wọ́n gé orí ènìyàn tó sì jẹ́ ọkùnrin, ṣùgbọ́n wọ́n sọ pé inú ìlú yìí náà ló ti ṣẹlẹ̀ pẹ̀lú arákùnrin kan tí wọ́n tún pa àwọn náà ní inú oko.
Lóòótọ́, lálẹ́ ẹjọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀ mọ́júmọ́ rẹ̀ ni wọ́n lọ́ọ́ ká ọkùnrin yẹn mọ́bùdó tí wọ́n sì lò tí wọ́n yẹ pa. Ní lálẹ́ ẹjọ́ náà, báwa náà ti gbọ́ bẹ́ẹ̀ náà látọ́ ti gbéṣẹ̀ pé káwọn ọmọdé wọn má ṣàfihàn, ká lọ́ọ́ dóòlà àrọ́kọ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n èyí tá à ń ṣe tó kò lè jẹ́ kí gbogbo agbára wa kó lè ká ibẹ̀, kíjọba ràn wá lọ́wọ́ kí wọ́n má máa dùnbù wa mọ́nú ilé.
Ẹ ṣeun bàá mi. A gbọ́ pé gbogbo àwọn Fúlàní tó wà nílùú Ìlérò, gbogbo wọn pátá náà lẹ ti lé kúrò ní ìlú Ìlérò àti Àrọ́kọ. Ẹ gbọ́, síbẹ̀ ló ṣe rí?
Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. A ní kí wọ́n fún wa láyè ká fi wá àwọn tí wọ́n jí àwọn ọmọ wa gbé, kí wọ́n má wọ̀ gbòòrò lásìkò ìgbà náà ni. Kò sẹ́nì kankan tó lu Fúlàní tàbí kí wọ́n pa Fúlàní.
Ó fi hàn pé ẹ̀ ń jẹ́ kó yé wa pé kò sí ohun tó kan ọmọdé kan láti pa Fúlàní kan.
Kò sí ohun tó kan ọmọdé kankan.
Fúlàní kankan ò sì kú.
Kò sí ohun tó jọ.
Bẹ́ẹ̀ ọmọ Yorùbá kankan ní ò kú.
Kò sí ohun tó jọ lẹ́yìn oníṣẹ́ tí wọ́n lọ ká mọ́ abúlé tí wọ́n pa.
Ẹ ṣeun bá mi. Mo fẹ́ kẹ́ tún bá mi dárúkọ yín fún gbogbo ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Solomon Ògúnṣọlá.
Lẹ́ẹ̀kan sí bàbá, ìrànlọ́wọ́ tẹ́ ẹ fẹ́, mo fẹ́ kẹ́ tún bá mi tún sọ fún gbogbo ìjọba Ọ̀yọ́ State àti Nàìjíríà.
A fẹ́ kí wọ́n ràn wá lọ́wọ́ gidigidi nítorí fún ẹ̀tọ́ aláàbò, ẹ̀tọ́ ààbò yìí, a fẹ́ kí wọ́n ràn wá lọ́wọ́, pàápàá jùlọ àwọn ọdẹ ìbílẹ̀ bá a ti ń sáré kiri lókè Ògùn pẹ̀lú àwọn bàbá Sámúsì. Bí nǹkan yìí ti ń ṣẹlẹ̀, mo pe bàbá wa Sámúsì ọjọ́ àwọ̀ ní Ṣakí, gbogbo àwọn tó jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ni mo pè, táwọn náà sì dìde pé tó àwọn ràn wá lọ́wọ́ ká máa ṣó. Àmọ́ kẹ́yìn ìjọba kẹrin wá lọ́wọ́ ni, nítorí a gbọ́dọ̀ tẹ òfin ìjọba mọ́lẹ̀, a sì lè mú ìdájọ́ lọ́wọ́ ara wa. Àmọ́ tẹ́ ẹ bá ṣáájú, à á tẹ̀lé yín o. Ẹ ràn wá lọ́wọ́, a ní irin iṣẹ́ ìbọn ẹlẹ́tù, ìbọn ṣakabùlọ̀, òun náà là ń fi ṣe àjùra káàkiri. Kọ́lọ́run ṣàánú wa o.
Tó bá mi, mo rò pé ẹ ti mọ gbọ́ nípa àwọn ọmọ kóòtù òjíire bí a ṣe ń pariwo lọ́tùn lósì pé a ò fẹ́ Fúlàní mọ́ ní orílẹ̀-èdè wa, pàápàá jùlọ nílẹ̀ kóòtù òjíire, nípa torí pé ajínigbé à ń pani lẹ́kún, àwọn ìyàwó wa wọn ò lè lóko mọ́, wọn ò lè dárìn mọ́. Èyí ni ohun táwọn ọmọ Yorùbá ń pariwo lé lórí. Bàbá, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí ẹ̀yin náà sọ, kí ni èròǹgbà tiyín lórí nǹkan tí mo sọ yìí? Ṣé ó dáa kí àwọn ọmọ kóòtù òjíire ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, àbí ká sì jọ mọ ṣe lọ pẹ̀lú àwọn Fúlàní yìí?
Gẹ́gẹ́ bí ibi tí gbogbo àwọn èèyàn ń lọ dẹ́ làwa náà ń lọ, níbi táwọn ìjọba bá ti fọwọ́ sí, táwọn tó sì jẹ́ pàápàá jùlọ nínú àwọn gbogbo àwọn lọ́balọ́ba wa, bí wọ́n bá ti fọwọ́ sí, àwọn ọdẹ náà dìde, torí a fẹ́ kí wàhálà ó dé bá ẹni tí bá ń tìlú míì bọ̀ wá láti wọlé, kẹ́rù ó máa bà wọ́n. Nígbà tí wọ́n bá ti ń gbúròó pé tó wọ́n jí wọn gbé lọ́tùn, wọ́n jí wọn gbé lósì, àwọn tó fẹ́ dá iléeṣẹ́ lẹ̀, wọn ò ní lè dálẹ̀, àwọn ọmọ tó fẹ́ jáde, wọn ò ní lè jáde. Kọ́lọ́run ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́ o.
Ẹ ṣeun bá mi. Bàbá, mo tún fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín torí pé ọmọ yín, ẹ̀gbọ́n wa, olólùfẹ́ yín, Sunday Ìgbòho Òòṣà, Owó Baba Dami, lórí ìrìn àjò kí àwọn Fúlàní lè kúrò lórí ilẹ̀ wa yìí náà ni wọ́n fi lé kúrò nílùú tí ò fi lè gbé ìlú abínibí rẹ̀ mọ́. Bàbá, irú ìmọ̀ràn wo lẹ fẹ́ bá wa fún àwọn ìjọba lórí ìrìn àjò yìí?
Tó kọ́lọ́run ṣàánú wa ní olóòtú, ọ̀rọ̀ ṣòsọ níbi tí àwọn ìjọba náà bá rí bí wọ́n ṣe ń ṣe wáyìí, tọ́wọ́ ẹ̀kọ́ bá tẹ́ wọn lọ́rùn, tí ó bá tẹ́ wọn lọ́rùn, ó yẹ kí wọ́n bá a kọ̀yà yé ni. Ìyà ti pọ̀, ìyà pọ̀ o. Ọmọ ewúrẹ́ ká là á kó sí sùkúù, ọmọ àgùntàn kọ́ là á kó sí sùkúù, àwọn ọmọ wa ní ẹ̀ là á kó síbi tí ó dáa. Àmọ́ ńgbà wọ́n bá ń pa wọ́n, ta la fẹ́ kó síbẹ̀? Kíjọba ràn wá lọ́wọ́.
Tó bàbá, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín sà, ẹ má bínú. Ipò tí ẹ wà yìí, ṣé àjogúnbá yín ni àbí wọ́n kẹ̀ fi ipò yìí wọ́n fi dá yín lọ́lá?
Tó bá yẹ pé ti dídá lọ́lá ni, mo kéré sípò yìí. Ìrìn àwọn bàbá bàbá mi tí n bá ní ìsìn ìpele keje ni mo wà yìí nínú àwọn tí ń jẹ olúọdẹ láti rí òkè wá. Ìrìn àwọn bàbá mi ní sì jẹ́.
Ó fi hàn pé kì í ṣe wọ́n fi dá yín lọ́lá.
Wọn ò fi dá mi lọ́lá o. Ìrìn àwọn bàbá wa ní jẹ́ ni wọ́n fi gbé fún mi o.
Koiki Media, bringing the world closer to your doorstep. Koiki Media, bringing the world closer to your doorstep. Bàbá, mo fẹ́ kí ẹ bá mi ṣe àdúrà fún gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n ń wò wá jákèjádò àgbáyé.
Àdúrà mi sí wọn ni pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, lágbára àwọn bàbá wa, ẹ̀mí ẹnikẹ́ni wọn kò ní sọnù.
Àṣẹ.
Ògún ó sì máa ró gbogbo wa.
Àṣẹ.
Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń ṣe ètò ààbò àti àwọn ọmọ ọdẹ lápapọ̀ nílé lóko lódò, gbogbo ibi tí wọ́n bá lọ, wọ́n máa padà bọ̀lé láyọ̀.
Àṣẹ.
Gbogbo ọmọ tí àkàrà kó wọnú epo yín máa kó wọlé, ọmọdé ò ní sọnù ńgbà tí tèmi.
Àṣẹ.
Ìlú ò sì ní tú nígbà tí tèmi.
Àṣẹ.
Mo gbà á ládùúrà bẹ́ẹ̀, yóò sì rí bẹ́ẹ̀ lágbára Ògún.
Àṣẹ.
Gbogbo àwọn tó wà jẹ́ pé wọ́n wà nínú òkùnkùn tí wọ́n ń tafà sí inú ìmọ́lẹ̀ wa láti jẹ́ pé ká má ní ayọ̀ tàbí ìdùnnú, Ògún ó máa fẹ̀rẹ̀ wọn yí èèpẹ̀ ni.
Àṣẹ wá.
Ẹ máa gbóró láìpẹ́ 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 yìí, Ògún ó máa pa wọ́n lápapọ̀ ni.
Àṣẹ.
Wọ́n máa rí ikú lójijì ni.
Àṣẹ.
Gbogbo ọmọdé lápapọ̀, kò sí ogun tí wọ́n lè lọ, wọ́n máa bọ̀ wálé ni.
Àṣẹ.
Ẹni wọ́n bá nípa nínú wọn, tó bá nípìn nínú wọn, tó jẹ́ agbódegbà nínú wọn, ẹ rí láìpẹ́ láì jìnnà, Ògún ó máa fẹ̀rẹ̀ wọn yí èèpẹ̀ ni.
Àṣẹ.
Yóò sì rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ lágbára àwọn bàbá wa.
Àṣẹ. Àṣẹ. Ẹ ṣeun bá mi, ẹ bá mi dárúkọ yín fún gbogbo ilé.
Orúkọ mi ni Solomon Ògúnṣọlá Táíwò.
Tó, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kékeré kan, bàbá. Ẹ̀bẹ̀ náà ni pé iléeṣẹ́ tó ń gbé yín sí orí afẹ́fẹ́ yìí, òun là ń pè ní iléeṣẹ́ Koiki Media. Ẹni tó jẹ́ olú iléeṣẹ́ náà, orúkọ rẹ̀ á máa jẹ́ Ọláyọmí Kóìkí. Bàbá, mo fẹ́ kẹ́ bá mi ṣàdúrà fún wọn.
Lágbára Ọlọ́run, lágbára Ògún, iléeṣẹ́ ní ò ní bàjẹ́.
Àṣẹ.
Kò sì ní í jóná.
Àṣẹ.
Gbogbo ọ̀nà tẹ́ ẹ fi ń tọ̀, tẹ́ ẹ fi ń rí i ṣe, Ọlọ́run á máa tẹ̀yìn síwájú, Ògún ó sì máa ròyìn. Mo kí wọn púpọ̀ púpọ̀ o láti àrí ọba wa tìlérò tìlú Ìlérò. Mo ń faṣẹ tiwọn náà, mo fi kí wọn, kò ní í dàrú fẹ́ni kọ̀ọ̀kan wa.
Tó bá mi, ibi tí mò wà ń lọ rèé, mo tún fẹ́ sáré yà síbì kan. Ìgbà tí mò ń bọ̀, bí mo ṣe ń bọ̀ nínú ìlú yìí, láti ibi tá a ti wọ ẹnu ọ̀nà ìlú, mo rí i pé ọ̀gbọ́n ọ̀nà tá à ń bá bọ̀ wá, ọ̀nà náà lágbára pọ̀. Ẹ dákun bàbá, ṣé ìlú yìí wọn ò dìbò fún àwọn olóṣèlú wa ni ló fi rí bẹ́ẹ̀ ni, àbí bò tó jẹ́ pé ọ̀nà yẹn fi rí bó ṣe rí òun? Pàápàá jùlọ, nǹkan kejì tí mo tún fẹ́ kẹ́ ẹ bá mi dáhùn òun ni pé ṣé iṣẹ́ àgbẹ̀ náà lẹ yàn láàyò nílùú yìí ni, àbí iṣẹ́ míì tún wà tẹ́ yàn láàyò nílùú yìí?
Iṣẹ́ tẹ́mi bá lọ́wọ́ àwọn bàbá tèmi, iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ọdẹ ni. Iṣẹ́ àgbẹ̀ yìí òun la sì ń ṣe tọ́pọ̀ jù, òun là ń ṣe. Wọ́n bá sì kó ètò ìbò dé, gbogbo àdé là ń lọ ń dìbò. Àpò ara wọn ni wọ́n ń jà sí ẹ o, wọn ò tí ì jà sí wa nítorí ojú ọ̀nà àtomi òun ló jẹun tó jẹ wá lógún. A sì tí ì ráǹfààní yẹn. Ọba ń kíbò sí, ìjòyè ń kíbò sí, àwọn ọdẹ náà à ń pariwo rẹ̀, kò sí ojú ọ̀nà, kò sí ètò.
Ẹ ṣé púpọ̀ bàbá, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa, a ó máa rí yín bá.
Àmín.
Láṣẹ Èdùmàrè.
Àmín.